Mi tí mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mi mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ rárá tó. Ẹ dẹ̀ pa.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Ẹ wá mú ọ̀rọ̀ mi, ẹ fẹ́ gbá orí èmi àti Dayọ̀ pọ̀. Ọmọ ọlọ́mọ tó ti ń wojú Ọlọ́run orí social media yìí la wà. Èmi ti ráwọn videos tẹ fi ṣu nǹkan tẹ fojú Dayọ̀ rí lórí social media yìí. Ọlọ́run wá bá mi ṣàlùbáríkà fún, Ọlọ́run bá mi dá a lóhùn, Ọlọ́run bá mi ṣe lóore má lè gbàgbé, tọ́lọ́run ò dẹ̀ ní dáwọ́ oore dúró. Ẹ wá rí èèyàn, ẹ lè lọ wá àwọn tó wà controversial ni. You can't find controversial people, people who strive, people who roll, people who try, who like controversy, who like to trend. Me trend, me and trending, me and trending. What I want to trending do? What I want to take that one do? What do I want to do with trending? Number one trending, number two trending, number three. What's my business with that? Kò wá sí nǹkan tó dùn mí. Ṣé láwọn blogs yẹn, àwọn ẹ̀tẹ̀ ti ṣépè fúnra wọn náà? Ṣe ní all those blogs, thank you OG Bode. Ṣé láwọn blogs yẹn náà, àwọn yẹn tẹ̀ ti ṣépè, èpè ń jà wọ́n 1 billion%. Èpè tí ń jà wọ́n blogs yẹn náà, gbogbo ẹ̀mí tó wà lábẹ́ blogs, but all these unethical and evil blogs, gbogbo ẹ̀mí tó wà lábẹ́ blog tó fẹ́ fún orúkọ èmi Ọpẹ́yẹmí trend.
Yes o, my people, if una wan do una braided wig, whether na for cornrow abi na all kind of braided wigs wey be say una want, contact Hair by Ramat. Hair by Ramat, she dey sell am for wholesale price. Whether you wan resell am abi you just wan get am for house for wey you be say you wan dey change am for different style, contact Hair by Ramat. Na Hair by Ramat na dey do all kind of braided wigs wey be say e go look like natural, like say na your hair, na your natural hair na dey braid that hair, na dey braid. Contact Hair by Ramat. All kind of style of braided wigs. You just send anyone wey you want. Hair by Ramat go sell am for you for wholesale price. Na she dey do am by herself. This one no be say na person dey do am make she come dey resell o. Na she dey do am by herself. Contact Hair by Ramat and thanks me later.
Ọ̀rọ̀ tí mi sọ tó ń yí gbogbo ẹ̀mí tó wà lábẹ́ ẹ lè jẹ́ èèyàn mọ́ o. Wàláì tàláì súnmọ́ bí lálá sílẹ̀ wa, wàláì tàláì. Gbogbo ẹ̀mí, obìnrin ni o, ọkùnrin ni o, ọmọdé ni o, àgbà ni o, kó wẹ̀ nínú àgbo, kó gbé àgbo kaná báyìí, kágbo yẹn máa kó tókótókótó, kó fi ẹ́ sínú àgbo. Wàláì tàláì súnmọ́ bí lálá sílẹ̀ àwà, kò lè jẹ́ kó ń fìyà jẹrẹ ẹ̀ ni. Gbogbo owó tó bá fi news yẹn pa, ó máa fi wà àìsàn ni. Adakẹ́ screen record eléyìí o. News tó fi ń trend yìí, gbogbo owó tó bá fi pa, gbogbo owó sílẹ̀, kó bá jẹ́ sílẹ̀ kan ló fi pa, ó máa fi wé àìsàn ni. Gbogbo ọmọ tó bá fi owó yẹn wò, wọn ò ní já àlùbáríkà fún ẹ. Má fowó yẹn wọ ọmọ o. Gbogbo ọmọ tó bá fi owó yẹn wò, kò bá jẹ́ school pencil ló fi rà fọ́mọ ẹ, ọmọ yẹn ò ṣàlùbáríkà mọ́ o. Ẹ bá mi screen record eléyìí, kẹ bá mi gbé o, kọ́ ń gbọ́ o, tó dábìí amọ́ ni mí o. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, tó rọ ọmọ ọlọ́mọ ni mí. Ẹni tó bá fẹ́ ní orúkọ tó ti dá, you know how long I have worked hard for my name? You know how long I have tried to maintain my lane and my name? You know how long? Do you know how hard working? Do you know how many times I have said no to things that I know my colleagues are doing? Tó pé tèmi Ọpẹ́yẹmí náà bá ṣe, mo ti skyrocket. You know how many times I said no because of my name and my image?
Mi ń ṣọmọ olówó. Have you heard my story? Mi ń ṣọmọ olówó. Ìyá mi ò ràn mí lọ́wọ́ build orúkọ o. Uncle kọ́kọ́ ò ràn mí lọ́wọ́, bàbá mi ò ràn mí lọ́wọ́ build orúkọ. Orúkọ pé Ayọ̀lá tẹ̀ ń gbọ́ yẹn, ogun ọ̀run ló bá mi gbé o. Àti iṣẹ́ tí mo ṣe àtàwọn èèyàn bí áńgẹ́lì àlùbáríkà tí Ọlọ́run lò fún mi o. Àwọn ọmọ mi dẹ̀ máa jẹ àjẹdálẹ́ ní orúkọ. Àwọn ọmọ mi máa inherit orúkọ yẹn, wọ́n máa fi ṣàlùbáríkà dálẹ́ ni. Àwọn ọmọ ọmọ mi, ìrandíran mi, wọ́n máa lo orúkọ yẹn, wọ́n máa fi ṣàlùbáríkà. Ẹni tó bá ní orúkọ yẹn, òun fẹ́ bàjẹ́ àbó òun fẹ́ stain ẹ̀. Ọkùnrin ni, obìnrin ni, a fi abẹ́ a fi gbé ẹ jáde àbí wọ́n bí ẹ nínú òbò. Wàláì tàláì, bí ọba kọ ọjọ́ gúngùn fún ọjọ́ ẹ máa kúrú ni. Ó máa fa àìsàn ló gbà ní. Ó máa fi àìsàn ló gbà ní. Tá bá dẹ̀ gbé ẹ délé aláwo, babaláwo tó bá ní òun dúró, òun gbójúgbóyà, òun fẹ́ bẹ́ẹ̀ wẹ̀, wàláì ó máa dà lé lórí.
Oyún nú mi, ẹ má bí mi pé ta ni daddy ọmọ mi, ẹ má worry. Ṣó ti yé yín nǹkan tí mò ń sọ? Bọ̀ pé ká máa daddy, daddy, mental health mi àti permanent àti health mi gangan kò gbé. Ṣó ti yé yín nǹkan tí mò ń sọ? So ó wù mí ni, but ẹ bá tí wọ́n á fi ń bú mi, ó má dàbí pé ẹ̀ ń bú health mi, ẹ̀yin dẹ̀ kọ́ lẹ dá mi. Ṣé get nǹkan tí mò ń sọ? Àfẹ́sọ́nà ṣì ń ṣó lórí YouTube ní Wùmí Toríọlá TV. Ẹ̀yin kọ́ lẹ dá mi. Tẹ bá ti ń sọ pé kò sọkọ yẹn, ẹ bẹ́ẹ̀ pé ẹ̀ ń bú mental health mi. Ṣé mo yẹ wà yìí, mi fine, mo fine, ọmọ dáadáa dẹ̀ ni mí. Ẹ gbàgbé gbogbo wèrè, wèrè díẹ̀, wèrè púpọ̀, dáadáa díẹ̀ lèèyàn fi ń pẹ́ láyé. Ẹ wo gbogbo àgbákò nìyẹn, wọ́n ìṣẹ̀kùn sìn kọ́ lọ́n bá mi tẹ́ bàbá sáṣẹ́fẹ́ rí. Ẹ wo gbogbo àgbákò tán fi ojú wa hàn nu fíìmù, bàbá yẹn pẹ́ láyé o. Ṣùgbọ́n tó bá ti ń ṣe yín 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 gbogbo nǹkan, ìwọ ló máa filẹ̀, ló máa lọ látàtà, ìwọ lọ̀rẹ́ máa kọ̀, ló máa fẹ́ kú, ló máa kọ WhatsApp status, àyà ẹ̀ máa máa ga. Kò sí nǹkan tó fẹ́ kọjá. Kọ́ lọ́ọ́ má jẹ́ ká rí kú ọmọ, kó má jẹ́ rí kú òbí báyìí, kó ṣàánú wa, kó má jẹ́ káwa náà kú máwọn èèyàn lójú, kó má jẹ́ kí nǹkan kan burúkú ṣẹlẹ̀ sí wa. So ṣó ti eyín nǹkan tí ń sọ? So bí ilé ayé ṣe gbà nìyẹn. Ẹ get nǹkan tí mò ń sọ? But ẹ má ti réyàn báyìí, má ti máa ṣe lòṣì, ó ti bẹ́ jù, ó ti ṣe kinní kan. Ayé ló kẹ́ṣi lóró. Ẹ ṣe òdédé ṣe kinní kan. Mo ti ń ka script fún yín nìyẹn. Ayé ló kẹ́ṣi lóró, ayé ló kẹ́ṣi lóró. Mo wá ń tọ́jú mental health ń sìn. Mi tún wá lọ marry, ẹ̀ tún wá fi ń bú mi. Ṣé ẹ̀ ń bú health mi? Ẹ̀yin kọ́ lẹ dá mi o. Wọ́n kọ́ sínú oògùn fún mi ni pé kí n má tí ì lọ́kọ. Ṣó ti eyín nǹkan tí mo sọ? Kì í ṣe pé mi ò réyàn. Tí oògùn tí mo dẹ̀ ń lò yẹn bá ti pé, tọ́lọ́run ti rí, tán ti rí pé, ah, mental health yẹn ti normal. Ṣó ti eyín nǹkan tí mo sọ? Wọ́n máa pè mí padà pé brán prán now, má rí fẹ́ẹ̀dì ilẹ̀, má rí ní ilé ọkọ̀, ní ibùjókòó ayọ̀. Wọ́n máa pè mí. Màdẹ́ni ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.